الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. وأصلي وأسلم على سيد ولد آدم محمد بن عبد الله وعلى آله وصحبه أهل الله. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn tí a fún ọba àlekè ọlá tó dá wa sáyé, tá a fún ní ọpẹ́, ní ọpẹ́ tí yóò máa ṣe déédéé ìjẹ́ ọba rẹ̀ nínú ọlá ẹ̀. A jẹ́rìí pé kò sí ọba míì mọ́ lẹ́yìn ọba náà. A tún wá jẹ́rìí bákan náà wípé Ànábì Muhammad ẹrú ní í ṣe fún ọba náà, òjíṣẹ́ rẹ̀ sì tún ni. Ọlọ́run bá aṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ fánàbí, bá wa ṣe fáwọn sọ̀hábà àti gbogbo àwọn ẹni tí wọ́n bá wọn lògbà lórí ìgbàgbọ́, àtàwọn tí ń lògbà lẹ́yìn wọn lórí ìgbàgbọ́ tí wọ́n ń ṣe bíi tiwọn náà, àtàwọn tí ó máa ṣe bẹ́ẹ̀ títí a fi nípàdé Ọlọ́run. A kí ẹ̀yin mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin ní àyè yòówù tá a lè wà, tá a jọjọ́ mọ Yorùbá àbí tá a jọ ń gbọ́ Yorùbá, tá à ń wòra wa lákòókò yìí, tá à ń gbọ́ra wa lákòókò yìí. A kíra wa pé ká kú déédéé àkókò tí Ọlọ́run ní ká máa gbọ́ra wa, ká máa ríra wa. A kú ìgbìyànjú, Ọlọ́run ní dá ìgbìyànjú wa, kò ní dá lù wá láyà. Ọlọ́run ṣe wá ní jama al-Qur'an, ọlá ìpín méjì Ọlọ́run. A tún dìde àti kalẹ̀ báyìí sí iléeṣẹ́ wa, iléeṣẹ́ Sunna TV Yorùbá tó kalẹ̀ sí ìlú Benin ní Kútọ́nù bí, tá a fi ń ṣera wa láǹfààní ihun tí Ọlọ́run bá fẹ́ wa fẹ́ lórí ìlànà Islam. Pàtàkì jù, báwo la ṣe ń ka al-Qur'an ní bó ti tọ́ àti bó ti yẹ. Ètò tí iléeṣẹ́ yìí gbé kalẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn olùgbọ̀wọ́ ètò yìí lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo wọn pátá, Ọlọ́run dákun bá wa lákìyèsí wọn, bá wa lékún oore wọn, ọlá ìpè méjì Ọlọ́run. Ẹ̀yin mùsùlùmí, lẹ́yìn nígbàrà wa ní àkókò jẹ́, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò wa, ètò Ta'limul Qur'an al-Karim, ìkọ́nilẹ́kọ̀ọ́ kíka al-Qur'an. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn lẹ̀kùn tá a ti ṣí lórí ètò yìí, tó ṣe wípé ẹni tí ń bá wa ká lọ láti ìpìlẹ̀, àbẹ́ni tó tiẹ̀ wá ṣe kòńgẹ́ wa láàrin méjì ọ̀nà, kò ní ṣaláì mọ́ ti rí i pé ìdàgbàsókè lè wà fóun nígbà tóun bá tẹra mọ́ ìmọ̀ tẹ̀lé díẹ̀díẹ̀ díẹ̀ nú àwọn àlàyé tí àjọ ń mú wá. Kò sẹ́ni tó mọ̀ tán, lillahil kamal. Ìgbìyànjú tí gbogbo àjọ ń ṣe tàbí ṣùgbọ́n òsì yóò ti máa ní èso kéékèèké kan tí yóò ti máa jáde. Kí Ọlọ́run jẹ́ kí èso náà kó jẹ́ ohun tá a jẹ pẹ́, ọlá àjẹkànṣe Ọlọ́run. Ibi tí ọpọ́n súnkàn ní àyájọ́ tèní nínú àṣẹ Ọlọ́run, òun náà ni makharijil huruf. Makharijil huruf, èdè Lárúbáwá ni, ìtumọ̀ rẹ̀ náà ni makharij, makhraj, àwọn ọ̀nà àbáyọ, ọ̀nà jáde tàwọn aráàfin. Ìyẹn ni pé ibi tí àwọn aráàfin ti ń jáde wá, tẹ́ni tí ń ka nǹkan fi ń rí pé, tẹ́ni tí ń gbọ́ náà fi ń gbọ́ pé nǹkan báyìí ni lágbájá pé. Ẹ rí gẹ́gẹ́ bí ihun tí gbogbo wa náà ti jọ mọ̀, èdè kọ̀ọ̀kan ló ní pípe àwọn gbólóhùn. Àwọn gbólóhùn wà tó ṣe wípé tí wọ́n bá kọ ọ́ kalẹ̀, béèyàn ò bá pè é bó ṣe yẹ kó pè é, ihun tí ó mọ túmọ̀ sí Kò ní ṣe déédéé ohun tó lù ẹ́ gbà lérò, tó lù ẹ́ fẹ́ sọ. Bẹ́ẹ̀ náà ni Al-Qur'ani taari ọ̀rọ̀ tí ọba àlékè ọlá sọ ni, tó sì gbé kalẹ̀ ní gbígbé kalẹ̀ tí yóò rọ gbogbo ọmọ Ádámọ̀ tó fẹ́ máa tún wí lẹ́nu, tí yóò rọ̀ lọ́rùn. Fúnra Ọlọ́run ọba àlékè ọlá ló ṣe ahọ́n wa rọ̀ láti lè pe àwọn gbólóhùn rẹ̀ tóun náà fẹnu ara ẹ̀ pè kalẹ̀. Títóbi Ọlọ́run. Nínú àwọn àbùjẹkù ńlá tí ń fa ìfàsẹ́yìn àbí tí ò jẹ́ kí Kùránì wa kíkà kó gbèrú dáadáa, kódà tá a bá ní sọ àsọjù tó lè fa kí ládá kó má kún tó, àbí tó lè fa kí èèyàn tó wá padà dẹni tí tún ń ṣe Ọlọ́run, òun ni makharijul huruf, bá a ṣe ń pe àwọn aráàfin lẹ́nu nínú kíkà Al-Qur'an. Ṣé mà nígbà tọ́lọ́run bá sọ̀rọ̀ kalẹ̀ tí wọ́n wá ń sọ lórí bọ́lọ́run ò ṣe sọ, ó mọ̀ sọ́jú Ọlọ́run lọ nìyẹn o. Ẹ̀ṣẹ̀ ò ní sí fẹ́ni tó ṣe wípé ó kọ̀, ó gbìyànjú, ó mọ̀, àbí bẹ́ẹ̀ kọ́, ó kọ̀, ó gbìyànjú, ṣùgbọ́n kò tí ì mọ̀, ṣùgbọ́n kò dáwọ́ gbìyànjú rẹ̀ dúró, ẹ̀ṣẹ̀ ò sí fún un. Àmẹ́ni tó lò fẹ́nu gbé wá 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 wá, ń lè gbé jù bẹ́ẹ̀ náà lọ, ń lè ṣe jù bẹ́ẹ̀ náà lọ, ṣẹ̀wọ̀n gbóńtọ̀ ọ̀hún ó ti fagídí sí, ó ti fìfẹ́nu sí. Àbẹ́yìn náà rí ní ẹwà pẹ̀júwe aná Muhammad sallallahu alaihi wasallam tí ń bẹ mọ́sálásí ńjọ́ kan tí ọkùnrin kan wọlé tí ń kírun. Ó kírun bùṣe sálámà sálámà bí ń bọ́ta lọ sallallahu alaihi wasallam. Ànábì ní irji fasalli fa innaka lam tusalli, padà kó lọ kírun tó rò tí kírun, èyí tó kí yẹn àìpé yẹn ní o. Ní kíní kejì kẹta, wá bàbá, Ọlọ́run bá ń ṣàlékún ìkẹ́ rẹ̀, mi ń lè ṣe ju bí mo ṣe ń ṣe yẹn náà lọ, yá kọ́ mi o. Bó ṣe yẹ kó rí fún Kùránì kíkà ni. A ti sọ nínú àwọn ìpìlẹ̀ ọ̀rọ̀ wa pé innamal Qur'anu yutalaqa, a máa ń gbà á lẹ́nu ẹni tó ti mọ̀ ni. Àwọn kan bá fẹ́ sọ ní èdè lábá ìṣèdè wa, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n bí ẹ̀rí kò fi Yorùbá fi kírun, kì í ṣèdè ẹ̀. Gbogbo ohun tá à ń sọ nínú kì í ṣèdè wa, èdè Lárúbáwá ni. Ó di dandan kó mọ̀ sọ bí Lárúbáwá ṣe ń sọ. Ọlọ́run bá sì fún wa ní kápá àti lè kọ́ ká sọ bí Lárúbáwá ṣe ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ èdè la kọ́ fi kún èdè tí wọ́n bí wa bí, ta sì máa sọ, ta máa wí, tó ṣe ń gbé bí wọ́n ṣe ń pe gbólóhùn nínú èdè náà làwa náà ń bá wọn pè. Bẹ́ẹ̀ náà ní ti Lárúbáwá yìí pàtàkì jù níbi Al-Qur'an. Ọ̀pọ̀lọpọ̀ wa látara báwa ṣe máa ń gbé àgbékalẹ̀ àwọn gbólóhùn ọ̀rọ̀ wa nínú èdè wa, a máa ń fi ahọ́n bẹ́ẹ̀ fi gbé àwọn gbólóhùn Al-Qur'an kalẹ̀ tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. A dúpẹ́ fún pípọ̀ fún àwọn onímímọ̀ tí wọ́n ń fẹ́ káwọn èèyàn ṣoríire báwọn náà bọ́lọ́run ṣe ṣe àwọn náà lólóríire. Nínú àwọn ìrọ̀rùn ni pé wọ́n kọ tírà kalẹ̀ pé bẹ́ẹ̀ bá ka Kùránì o, ẹ kọ́ bá ṣe ń pe àràfin. Orí eléyìí náà ni a bọ́ sí ní àyájọ́ tòní. Èmi àti yín, kọ́lọ́run kó dákun kó ṣe wá ní alal-Qur'an, kó já ara gbọ́ yìí ẹ̀kọ́ yìí báyìí, ọ̀lànà ọ̀rọ̀. Àwọn àràfi èdè Lárúbáwá gbogbo ẹ̀ ń jẹ́ 28. Nínú ọ̀rọ̀ mi àwọn kan ní 29 ni, àmì èyí tó fẹsẹ̀ rinlẹ̀ 28, 28, 28 ń jẹ́ 28. Èyí náà ni ó máa jẹ́ ibi tí ohùn kọ̀ọ̀kan ti ń jáde, àràfí kọ̀ọ̀kan ti ń jáde, ó gbọ́dọ̀ máa jẹ́ 28 bákan náà. Ṣùgbọ́n kí ni wọ́n ń ṣẹlẹ̀ ni wípé àwọn àràfí wà tí wọ́n jọra wọn nínú kíkọ, pípé wọn ò jọra wọn. Àwọn àràfí sì wà tí wọ́n jọra wọn nínú pípé, kíkọ wọn ò jọra wọn. Àwọn àràfí wà tó ṣe wípé ibi pípé wọn, wọ́n sún mọ́ra wọn. Ibi tí kan ti ń jáde pẹ̀lú kejì, wọn jìnnà síra wọn, agbègbè kan náà ni wọ́n kó wọn jọ. Ìyẹn ló fà ló fi já sí wípé wọ́n ṣe àwọn makharijul huruf, àwọn ibi tí gbólóhùn ti ń jáde yìí, wọ́n ṣe ní ìkàrí ìkàrí, ní wọ́n ń jẹ́ bí ìkàrí márùn-ún. Ẹ̀rí ká tó débẹ̀ náà, ṣé káwọn gbólóhùn tí a sọ pé àwọn àràfi Èdè Lárúbáwá tàṣọ ń gbé 28 ni. Èyí tó jẹ́ ti ìpìlẹ̀ nìyẹn. Àwọn míì wà tó ṣe wípé látàrí kíka Alukura'an lórí àwọn ìṣesí kan tí Ọlọ́run ò tíì ní pé kí àwa ká sọ̀rọ̀ débẹ̀ ení, tí ọ̀pọ̀ àwọn ẹlòmíì ò tiẹ̀ mọ̀ pé nǹkan kan tún jẹ́ bẹ́ẹ̀, torí à ń pe kinní kan ní alqira'atul ashr àbí arriwayatul ashr, àwọn ìṣọwọ́síkà alukura'ani tó rinlẹ̀ látọ̀dọ̀ anabi sallallahu alayhi wa sallam. Èyí tó gbajúmọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ lọ́dọ̀ tí wa ń bí òun ni riwayatu Hafs an Asim. Ẹ bá tún dé àwọn agbègbè míì, ẹ ń gbé riwayatu Warsh. Ẹ bá dé àwọn agbègbè míì, àwọn riwaya náà wà lóríṣiríṣi. Àwọn riwaya yìí kò yí ọ̀rọ̀ Ọlọ́run ọba padà nínú Al-Qur'ani o. Nǹkan kan náà ni ọ̀rọ̀ náà ń sọ, ṣùgbọ́n àwọn pípé náà wọ́n máa ń yàtọ̀ nígbà míì síra wọn. Àwọn ohun náà máa ń yàtọ̀ síra wọn. Àtàrà àwọn ìyàtọ̀ tí ń ṣẹlẹ̀ nínú kíkà yìí, ó jẹ́ kí àwọn aráàfin míì wà tá a yí pè ní huruf asliya, àwọn yìí ṣe aráàfin ìpìlẹ̀, tó ṣe ń gbé àwọn aráàfin tó jẹyọ látara pípè tá à ń pè, tó ṣe ń gbé àwọn náà wọ́n fìdí múlẹ̀, ṣùgbọ́n wọn sínú àwọn ìpìlẹ̀ tá a máa ń kọ́ bí aráàfin ìpìlẹ̀ fún èdè Lárúbáwá. Ọ̀rọ̀ tá à ń sọ yìí tí ó fi yé wa, tá a bá wo súrà yìí lápèjúwe, súratu Hud, Súratu Hud, àyà 41, 41. Ẹ̀rí àyà náà ní ba'da a'udhu billahi minash shaitani rajim. Wa qala irkabu fiha bismillahi majriha wa mursaha. Tẹ́ bá wo majriha, ehun tó wà bẹ̀ ni. Ẹni tí ò bá jókòó kọ́ Quran lẹ́nu ẹni tó mọ̀ kà, bóun bá fẹ́ kà á ní àjìtú tí ọ̀pọ̀lọpọ̀ yẹn máa ń kà, yóò kà majraha, tó sì ṣe ń gbé Hafsu ka tiẹ̀ bẹ́ẹ̀. Ẹni tí bá ń gbọ́ nínú, tí bá ń gbọ́ látòkèrè, àbí ń gbọ́ nínú rédíò, àbí ń gbọ́ ní tẹlifíṣàn, òun lè mọ gbọ́ bisimilahi majreha. Ẹ lè mọ gbọ́ majẹrẹ, ẹ sì lè mọ gbọ́ majẹrẹ. Lẹ́nu kan ìmàlà la máa ń pè bẹ́ẹ̀. Ohun nì tó ń dún ẹ àbí tó ń dún e yẹn, tí kìí ṣe ohun ìpìlẹ̀ nínú nǹkan kíkà, aráàfin kan lòun náà nínú táwọn àfa sọ fún wa. Àyípele yẹn ní aráàfin ìpìlẹ̀. Ibẹ̀ yẹn faraiya ni òun ṣẹ́ yọ ni látara nǹkan kíkà nínú àwọn riwayat. Tó sì ṣe ń gbé bẹ́ẹ̀ náà la gbọ́dọ̀ tẹ̀lé, a gbọ́dọ̀ tẹ̀ kọ̀kọ̀ fún kíkà ni ní ohun tá à ń kanú Al-Qur'an ó fún ma ṣe déédéé ohun tọ́lọ́run bá fẹ́. Ẹ jẹ́ ká kó mbẹ́. Wọ́n ń pè riwaya nìkan ní riwayatu Hamza. Riwayatu Hamza. Tẹ́ bá ń ka Suratul Fatiha, ihdina siratal mustaqim, as-sirat sọ́dni, ihdina sirat sọ́dni. Nínú riwaya Hamza, sọ́dni a máa ń pè ní pípé bóyá zai, zai sì ni makhlutatun bayna as-sadi wa zai, ìmọ̀ ń dàpọ̀ láàrin kápẹ́ sọ́ọ̀dù pẹ̀lú kápẹ́ zai, yóò wá di ihdina siratal mustaqim. Kìí ṣe zirọ́tọ̀, kìí ṣe sirọ́tọ̀, ihdina siratal mustaqim. Ohun ni lápèjúwe makhraj far'i àbí harfun far'i, kìí ṣe àràfi ìpìlẹ̀, òun náà jẹyọ ni nínú nǹkan kíkà lórí rìwáyà. Kò tán síbẹ̀ o. Ẹ wọnú Suratul Haqqa lápèjúwe, àbí ká wọnú Suratul Nazi'at, tá bá ń lọ bí ìsàlẹ̀ níbi ìparí, àyà náà lè máa jẹ́ àyà 34, 34. Fa idha ja'ati at-tammatul kubra, tọ́ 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 Pẹ̀lú alif ó di tọ́ ọ́ tó wà ń bẹ́ẹ̀ ni alif mufakhama la máa ń pè. Alif mufakhama arafi kan ní tóun náà jẹyọ tí í ṣe arafi asliya, kò í ṣe arafi ìpìlẹ̀. Kò tán síbẹ̀, ẹ wo gbólóhùn lafdul jalala Allah Allah, tí fatha àbí dọ́mà bá ṣáájú lafdul jalala, tábà fẹ́ pé a sọ Allah, a máa ń pè lámù ní alámul mufakhama Allah. Àmọ́ tó bá ṣe ń pé kásírà ló wá ṣáájú ẹ̀, á ní la, láfi máa sọ bismillah, Alhamdulillah, la quwwata illa billah. Ẹ̀rí lam mufakhama tí máa ń jẹ́ Allah, qul huwa Allah, Allah, lam mufakhama lọ́dọ̀ àwọn afa harfun far'i, òun náà jẹyọ ni, kò sínú àwọn ìpìlẹ̀. Eléyẹn nínú àwọn ìmọ̀ ni tí ẹni tó fẹ́ ka Al-Qur'ani gbọ́dọ̀ mọ̀ yàtọ̀, alálùkùránì gbọ́dọ̀ mọ̀ ọ́n. Àmọ́ àwọn aráàfin tó jẹ́ asliya, òun náà ni àwọn aráàfin wa tó bẹ̀rẹ̀ látòrí alif bata títí fi dé yìí 29 àbí 28, èyí yóò dábàá pé à ń lọ ni tí ò sí mushkila ń bẹ. Ibi tá a bá fẹ́ lọ lénìí, òun náà ni àwọn makharijul huruf, makharijul huruf, àwọn ibi tí gbólóhùn ti ń gbà jáde, àwọn ibi tí gbólóhùn ń gbà jáde. Àwọn àfa àwọn wo àwọn aráàfin náà, wọ́n rí gbogbo wọn tó ṣe wípé ayẹbi táwọn aráàfin yìí ti ń jáde láàrin pé à ń sọ̀rọ̀ jáde báyìí. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, gbogbo gbólóhùn tí ń tẹnu mi jáde ò tibì kan náà wá. Nígbà tá a bá pe yín pọ̀, á padà rí i pé àwọn gbólóhùn kan wà tí ń bẹ́ yín ṣe. A bá pa ètè pọ̀, á rí i pé àwọn gbólóhùn kan wà ìgbà tá a ṣí ètè kò jáde. Ẹ̀rí ìgbà míì wà a bá ń sọ̀rọ̀ lọ, táwa náà bá ṣọ́ ahọ́n wa, á rí i pé ìgbà míì wà ìgbà tá ahọ́n wa ò tí ì dìde sókè, àràfi ta fẹ́ pè kò jáde. Òmíì wà ìgbà tí ahọ́n wa ìgbà tí ò tí ì lẹ́mọ̀lẹ́lẹ̀, àràfi ta fẹ́ pè kò jáde. Àràfi mi wà tó ṣe pé tí ẹ bá fi ọwọ́ sọ̀nà fún ẹ ní gbọ̀ngàn ara yín mọ́, àràfi náà ò ní jáde. Àpapọ̀ àwọn ààyè tí àràfi ti ń jáde tá à ń pè ní makharijul huruf márùn ni wọn. Àwọn márààrún òun ló yẹ kí a mọ̀. Tá a bá mọ̀, a mọ̀ wá ṣọ́ ohun tá à ń kà ń pé ǹjẹ́ àràfi tèmi pè yìí lára ibi tí wọ́n ní ti ń jáde ló ti jáde. Tẹ́ẹ̀fì tètè mọ̀. Ẹ wo, ẹ jẹ́ n fún yín lápèjúwe. Akọ azaki, azaki, àwọn akọ azaki. Lọ́dọ̀ Yorùbá tí ò máa rà fi pè, àbí ẹni tí ì ṣe Yorùbá náà, zaki zaki náà la máa pè méjì. Tábà ní ká kọ́, tábà fẹ́ fi Faransé kọ́, àbá fẹ́ fi Gẹ̀ẹ́sì kọ́, akọ zaki, akọ a z. Bẹ́ẹ̀ sì ni nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ méjì ni gbólóhùn tá a pè ní zaki. Òun ní ṣe pẹ̀lú kí làákàyè kó múnádóko. Zaki òun ní ṣe pẹ̀lú kí nǹkan mọ́ kò níbi ìdọ̀tí. Níbo náà ti jọra wọn? Ẹni pé nǹkan méjì tí ò jọra wọn ni àwa ń pè é bákan náà. Ó pọ̀ bẹ́ẹ̀ táwọn èèyàn máa ń ṣe kí ni tí wọ́n máa ń pè nínú Al-Qur'an. Ẹ wo Alharis, Haris lápèjúwe, ṣóun látẹ̀mú wa? Ẹ má jẹ́ ń lọ dídí ọ̀hún, á padà máa ka àwọn àpèjúwe láìpẹ́ yìí. Àyè tó yẹ ká lo sá sá sá, ìyẹn sá tó lọ́mọ mẹ́ta lórí pẹ̀lú sin tó ń wò lọ́mọ lórí, àwa yìí ṣe yàtọ̀, a máa ń pè wọ́n bákan náà. Nínú àwọn ibi tí àṣìṣe ti ń bá wa nìyẹn, tó ṣe ń gbé tábà wá ń fi bẹ́ẹ̀ fi máa ka Qur'an, ihun tá à ń bàjẹ́ ó pọ̀ tí ò sì dáa.
Kò wá ní padà jẹ́ ká rí èrè níbi Kùránì wa tí à ń kà, torí ihun tọ́lọ́run ọba ò sọ là ń padà fẹnu sọ, là tún fìdí ẹ̀ múlẹ̀ ni. Kọ́lọ́run má ṣe wá bẹ́ẹ̀. Ká tó mọ̀ tẹ̀síwájú, bí ẹ̀ bá fẹ́ mọ ibi tí àràfi ti ń jáde lẹ́nu, bá a bá fẹ́ mọ ibi tí àràfi tá à ń pè lẹ́nu, tá a bá fẹ́ mọ ibi tí ti ń jáde, ọ̀nà tá à ń gbà fi mọ̀ ni. Àwọn àfáà ní àràfi náà gangan gangan, ẹ̀kọ́ kẹfún ní sukùn, ẹ̀kọ́ kẹfún ní sukùn. Ẹ jẹ́ mú àpèjúwe bá ẹfún ní sukùn, àbí kí mú dal kẹfún sukùn, àbí kí mú ha kẹfún ní sukùn. Àràfi tó dàgbà sukùn fún rẹ̀ lóhùn nìkan kò ṣeé pè àfi kí nǹkan kan ṣáájú ẹ̀. Náà àràfi tó gba sukùn lóhùn nìkan kò ṣeé pè àfi kí nǹkan kan ṣáájú ẹ̀. Àràfi ò lè bẹ̀rẹ̀ pẹ̀lú sukùn káríkà. Náà ló fi já sí pé nínú èdè Lárúbáwá, táràfi bá bẹ̀rẹ̀ pẹ̀lú sukùn, àfi ká ya ní alif kan tí ó ṣáájú ẹ̀, alif yẹn láfi gbé. Wọ́n á ní tá a bá fẹ́ mọ ibi tí àràfi ti ń jáde o, ká kọ́ ká fún ní sukùn, ká wá ya ní alif kan. Alif ni tó bá wù wá ká fún ní fataha, ó bá wù wá ká fún ní kasra, ó bá wù wá ká fún ní dọ́mọ̀. N bá fẹ́ ka bí ń sọ ab ab b ab ab. Báyìí tí mo ṣe lẹ́yìn a yẹn, ihun tó dùn yẹn, ibẹ̀ gangan ni àràfin náà ti ń jáde. Ab ẹ̀rí ó jẹ́ pé bá ń kọ́ o, àràfin tó ní ṣe pẹ̀lú kí ni ètè ni, ó ní ṣe pẹ̀lú ètè, àìtí sọ ṣe ń fagbára jáde àbí ń jáde ní fufu yẹ. Bẹ́ẹ̀ náà ni dal, mo lè fún ní fataha, ó bá wù mí kí fún ní fataha, ẹ̀ kí fún ní alif, tó bá wù mí kí fún ní fataha, ó bá sì wù mí kí fún ní kasra, kí sọ id id d id d d yẹn ló jẹ́ kí n mọ̀ pé àràfi ẹnu ahọ́n lòun ń bá ṣe id, ahọ́n mi d, ó gbẹnu sókè, ó fẹ́ kan òkè ẹnu lọ́hùn, ibi títí ń jáde ní id. Ó bá jẹ́ pé ha, kí sọ alif, kí fún ní fatha, àbí kí fún ní kasra, àbí kí tiẹ̀ fún ní dọ́mọ̀. O o ìgbà tí mo fọwọ́ sí bílíìsì mọ́ ẹ̀yìn gbára fi òun ní ṣe pọ̀ lọ́nà fún lódìdí ìsàlẹ̀ lọ́hùn. Àwọn àfáà ní gbogbo gbàtà bá fẹ́ mọ ibi tí àràfi ti ń jáde, ká kọ àràfi náà, ká fún sukùn, ká gbé hamza ṣáájú ẹ̀, ká fún hamza náà ní haraka tó bá wà, ká pé méjì pọ̀. Pípé ẹ̀ ní ó jẹ́ ibi tí ohun náà bá tàn sí, ibi tí àràfi náà ti ń jáde, ibi tẹ́ ti mú ni. Ó bá jẹ́ nùnú mo ti bá sọ in i in n n, mo ti rí. Ó bá jẹ́ sin ni as as s, mo ti rí ibi títí ń jáde. Ìyẹn kọ́kọ́ jẹ́ ọ̀kan nínú àwọn ìpìlẹ̀ tí a fi ń mọ ibi tí àràfi ti ń jáde. A tún mọ ní ìtẹ̀síwájú nísìn, kí Ọlọ́run bá kí ó kún wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, ẹ̀yin jama wa ahlul Qur'an, Ọlọ́run ṣe wá bẹ́ẹ̀. Makharijul huruf, àwọn ibi tí arafi ti ń jáde lẹ́nu wa nígbà tá a bá ń ka al-Qur'an, márùn ni wọ́n. Alákọ̀ọ́kọ́, àkọ́kọ́ náà aljawf. Àkọ́kọ́ ni. Èkejì, alhalq. Alhalq. Ẹ̀kẹta.
Ẹ̀kẹta, alisan. Ẹ̀kẹrin, ashafatan. Ẹ̀karùn, alkhaishum. Náà àwọn àyè márùn tí aráàfin ti ń jáde, gbogbo ohun tá à ń pè lẹ́nu wa tí ọ̀rọ̀ fi ń jẹ́ ọ̀rọ̀ tí fi ń dún jáde lédè Lárúbáwá o, ó lè má tó bẹ́ẹ̀ nínú àwọn èdè míì, àti pé kò ní tó bẹ́ẹ̀ nínú èdè kan, torí èdè kan tó kún tó dàbí Lárúbáwá ò tún sí mọ́. Èdè tó kún tó ní àràfí tó tún ju ti Lárúbáwá lọ kò sí, tó ní àwọn ààyè tí gbólóhùn ti ń jáde ju ti Lárúbáwá lọ kò sí. Ṣé rí gbogbo márùn-ún yìí tán bá fọ́ sí wẹ́wẹ́ tán, ẹ mọ̀ ní pé gbogbo ẹ̀ ó máa dúró sí 17, 17, 17 ni ẹ wá padà rí pé gbogbo àyè tí gbólóhùn ti ń jáde títí ń yọ jáde lẹ́nu wa, gbogbo ẹ̀ ń jẹ́ 17. Àmọ́ ní orí márùn-ún ni wọ́n. Àkọ́kọ́ òun ni aljauf. Ibo la ń pè ní jauf? Jauf, ihò àlàfo lásán ní jẹ́ bẹ́ẹ̀. Ihò wo la wá ń sọ? Òun náà ni ihò onú tí ò sí lára àyè kankan nínú àwọn oríkèé ara. Kò sí lára àyè kankan nínú àwọn oríkèé ara. Lẹ́yìn ìgbà tá a bá kò ní ọ̀nà fún fi wọ ìsàlẹ̀ ẹnu ká tó kan àgbẹ̀dúsẹ́, ihò bẹ̀ tó ṣe ń gbé ẹ bá yanu tẹ dún dúndún tẹ fẹ́ dún yẹn, ẹ ń gbára fi náà jáde ni ẹ lè rí ibi tó ti jáde dìmú báyìí. Àwọn aráàfin òní wá ń jáde ń bẹ̀, òun náà làwọn aráàfin tá a máa fi ń fa gbólóhùn gùn, èyí tá a kọ́ wa lọ, huruful mad. Ìdáǹtà bá mú àkọ́kọ́, aráàfin mẹ́ta péré náà ní tibẹ̀ jáde, yóò máa jáde ní jíjáde pé ń fa kéwùgùn, àwọn náà yìí dá jáde fúnra wọn níbẹ̀. Alákọ̀ọ́kọ́, àwọn huruful mad, àwọn aráàfin tá a fi ń fa kéwùgùn mẹ́ta, àwọn náà ti bẹ̀ jáde. Huruful maddi thalatha. Àwọn huruful maddi mẹ́tẹ̀ẹ̀ta, àwọn aráàfin maddu mẹ́tẹ̀ẹ̀ta, òun ní jáde ńbẹ̀. Àwọn náà ní èwo? Alif tó ṣe wípé ó fa fatha, alif tó fa fatha, bí kì í sọ máa àbí kì í sọ sáá sá, òun ti wà ń bẹ̀, sá sá á á tó wà ń bẹ̀ yẹn, á tó wà ń bẹ̀ yẹn, inú jáwófù ló ti wá. Kò síbi tẹ́ fẹ́ fọwọ́ kàn ní pé ibí yìí ni ti ń dún. Bẹ́ẹ̀ náà ni yá tó fa kásrọ̀, bí kì í sọ fí àti gbọ́ òun ti wá, í wá tẹ̀lé fí fí í í, èyí tí ń dún lẹ́yìn f tó wáyé yẹn, òun ni ó ń jáde nínú jáwùf. Ẹ̀kẹta, òun ni wáwò tó fa dọ́mà, bí kì í sọ hud hud hu hud. Ṣé àwọn kìíní mẹ́tẹ̀ẹ̀ta ni kì í jáde gbámú, kì í jáde gbanú eyín, Kì í jáde lọ́nà fún. Náà ní tabaarẹ̀ ni tí ń ka kéwú ní kíkà agbára, tí wọ́n ń pè àwọn aráàfíìnì tó níṣe pẹ̀lú mú, tó níṣe pẹ̀lú ọ̀nà fún amọ̀sángbó tí ń ṣiṣẹ́. Ihun tí sì máa ń múyàn ṣe bẹ́ẹ̀, òun ni kíyàn fẹ́ dun ohun tayọ ẹnu àlà. Ẹ̀rí pa àti sọ̀rọ̀ yìí nígbà tá a bẹ̀rẹ̀ mọ́dù, tá a sọ pé mọ́dù nínú tíyàn gbọ́dọ̀ ṣọ́ nígbà tí mọ́dù bá wáyé tíyàn bá ń ka Kùránì lọ, òun ni pé mọ́dù ò ní ṣe pẹ̀lú imú, ó máa ń dárìn fún rẹ̀ ni. Àràfi tí ń bá mú ṣe bá tiẹ̀ wà ní ara mọ́dù náà, bóyá níbẹ̀rẹ̀ àbí níparí, wọn sì ju méjì náà lọ, òun ni mim àti nun, á ṣọ́ra fún wọn. Ẹ̀yẹ́ wo Suratul Qalam níbẹ̀rẹ̀, arafi ẹyọ kan náà ló wà ńbẹ̀, òun ni nun nun. Iṣẹ́ ta ṣe kẹ́yìn ká tó débí lẹ́nìí, madu lazim al-mukhaffaful harfi, òun ni nun. Tábánikà kọ́ ohun tá a pè é ní, ohun tá a pè é ní náà ni nun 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 nun. Ó tẹ́ ń gbọ́ yẹn, òun ni madu. Níbo ní ti ń jáde? Inú jáwófù ní ti ń jáde. A máa sọ nùú, nígbà tí ń sọ nùú, kò jáde inú jáwófù mọ́, inú khayshum ní ń jáde, ihò mú ní ti ń jáde ni. Madu òsì sí nínú ihò mú. Nùú. Ẹ wo Yasin sin. Ihun tó fẹ́ kó báyọ̀ ń bẹ̀ ni pé nùnú wà níparí gbólóhùn náà, ó dàbí nùnú pàpà, nùnú wà níparí ẹ̀, àbí alif lam mim, ní wàá sọ mim mim. Nǹkan méjì ni mo ṣiṣẹ́. Nǹkan àkọ́kọ́ ni wípé mo so mádùn mọ́ ìránmú tí mádùn ò sì ní ìránmú. Èkejì ni pé mo yọ àràfi tí ń jáde nínú jáwùfù, mo yọ jáde kó nínú mú tí ò sì yí jáde gbanú mú. Téèyàn ò bá mọ ìdájọ́ mádù, téèyàn ò sì mọ makharijil huruf, yóò kàkàkùkà ń bẹ̀ náà. Àfi kéèyàn mọ ìdájọ́ mádù kó sì mọ makharijil huruf. Báwo ló ṣe fẹ́ mọ̀? Yóò dọ́dọ̀ alálùkùránì tó kọ tó mọ̀, yóò kọ́ òun náà. Irú bá ṣe ń kọ yìí, òun ni yóò jẹ́ kí olúwẹ̀ ó pe nǹkan dáadáa tí ò ní pèpèkúpè. Ìdán àkọ́kọ́ makhraj, òun náà ni aljawf, ìhòònú. Arafi wo ní tibẹ̀ jáde? Àwọn arafi mọ́dù mẹ́ta: alif tó bá fa fatha, àbí ya tó bá fa kasra, àbí wọ́wù tó bá fa dọ́mà. Tí wọ́wù nìkan bá gba fatha, kò sínú arafi jawfu mọ́. Alif bá gba kasra lóhùn nìkan, kò sínú arafi jawfu mọ́, ó di i. Wáwù máa di wá. Ya bá gba dọ́mà, ó di yu, kò sínú arafi jawfu mọ́. Nǹkan mi ti ṣẹlẹ̀. Àfi kó wà ní lásán kó fa gbólóhùn gùn láàfin máa rí i pé inú jáwófò ní ti ń jáde, kò sì ní níranmúnú. Àkọ́kọ́ nìyẹn. Àròyé rẹpẹtẹ ò sí níbẹ̀. Ibi lílò lọ́lọ́run ti ní pé kó rọ̀ wá lọ́rùn. Tá bá ti bọ́ sásìkò tí a fẹ́ máa kà á, a bá ń kà á, Ọlọ́run ní kájọ máa ríra wa tẹ̀lé. Àyè kejì tí àwọn aráàfin ti ń jáde, òun náà ni alhalq. Alhalq, alhalq ń bọ̀ láńgbè bẹ́ẹ̀, la gorge, ọ̀nà fún. Ṣe wá rí ọ̀nà fún tẹ́ ń wò yìí? Àṣewọ́nà fún ṣe wá ní àwọn aráàfin tí ń jáde ń bẹ̀, kì í ṣe ẹyọ̀kan, kì í ṣe méjì. Ààyè ọ̀nà fún gan tẹ́ ń wò ní, ó pín sí mẹ́ta. A máa ń rí aksol halk. Aksol halk. A sì máa ń rí wastul halk. Bẹ́ẹ̀ náà la máa ń rí adnal halk.
Ṣe gbé ètò báwọn aráàfin ṣe ń jáde yìí, ẹ rí i pé jáwófò la kọ́kọ́ sọ, ihò inú ìsàlẹ̀ láti gbé. Ìyẹn ni pé jíjáde àwọn aráàfin kò jáde láti ẹnu báyìí lọ sàlẹ̀, ń jáde láti ìsàlẹ̀ wá sẹ́nu ló fi já sí pé wọ́n gbé láti ìsàlẹ̀ fi máa bọ̀ wá sókè. Lẹ́yìn ìgbà tá a rí jáwófò bù ṣe, àyè tó kàn tá a lè rí òun náà ni ọ̀nà fún. Ọ̀nà fún tẹ́ ń wo ni àyè mẹ́ta ló ní. A rí àyè tó fi wà ní òkè pátápátá fún ọ̀nà fún nígbà tá a bá gbé láti ìsàlẹ̀ báyìí. Lọ́rọ̀ tiwa, tá a bá fẹ́ fi ètò pé ẹnu la gbà wọnú, ó jẹ́ pé ìsàlẹ̀ pátápátá ọ̀nà fún. Bẹ́ẹ̀ sì ni láti inú wá síta la fi ń sọ̀rọ̀, torí ara fífẹ́ jáde kó nu bọ́ síta ni làwa fẹ́ fi gbọ́. Kò fẹ́ tìta wọnú, kò lè tìta wọnú ká gbọ́. Ó fẹ́ gbanú, ó fẹ́ kó nu bọ́ síta ni. Ibi títí ń bọ̀ láti gbé. Ibi títí ń bọ̀, aljawf. Ó kò ní jáwfù, ó bọ́ sí alhalk. Alhalk ní ibi tí ń ṣe bí ẹni bọ́ sísàlẹ̀ lójú tiwa tó yẹ ń pé òun lápè lókè. Aksọ, ògóńgó ọ̀nà fún òun náà ni aksol halk. Lẹ́yìn náà ó kan àárín méjì ọ̀nà fún, wastul halk. Lẹ́yìn náà ó kan adnal halk, ibi tó fi ń lọ sàlẹ̀ fún ọ̀nà fún nígbà tá a gbé láti ìsàlẹ̀ wá sí ìta. Ṣẹ̀rí aksol halk, ìsàlẹ̀ pátápátá ń bí aráàfin méjì ń jáde bẹ̀. Àwọn aráàfin méjèèjì náà, òun náà ni hamza àti ha. Ẹ̀rí mo sọ tẹ́lẹ̀, tí alifo bá ti lè fa fatha, tó bá gba haraka fúnra rẹ̀, ó ti kó ní aráàfin jauf, ó ti di aráàfin halk, aráàfin ọ̀nà fún. Òun ní kí n sọ a, i, u, a, i, u, a, i, u. Báwo ni mo ṣe mọ̀ ń pé ìsàlẹ̀ ọ̀nà fún ní ti ń jáde? A tí mo kọ yìí, gẹ́gẹ́ bí ohun tán ní ká ṣe tẹ́lẹ̀, mo fẹ́ máa ń bo ní hamza ti ń jáde. Mo kọ hamza, mo fún ní sukun, yálà ó ní alif, yálà kò ní alif. Mo wá gbé alif kan ṣáájú ẹ̀. Alif tó ṣáájú ẹ̀, mo fún ní fatha, àbí mo fún kẹsìrọ̀, àbí mo fún dọ́mọ̀. Mo wá sí báyìí, kí ni mo fẹ́ pè ń pè? I, i, i. Tí bá fi ọwọ́ tẹ́ bí, kò ní jáde mọ́. Ó jẹ́ pé òkè ọ̀nà fún á pè lókè nítorí pé inú là ń kó fi mọ́ bọ̀ wá síta. Ibi tá a kọ́kọ́ kàn yìí, òkè ni fún ọ̀nà fún nínú ètò àyè tí àràfin ti ń jáde. Ibẹ̀ ni hamza ti ń jáde, ibẹ̀ náà ni ha ti ń jáde. Náà ni tabarẹ́ni tí ń ka ha ò ní kíka ha. Qul huwa Allahu ahad, qul huwa Allahu ahad, àbí kò máa sọ qul huwa Allahu ahad ahad, ní wọ́n ń pe ha ní ha. Ẹ̀yin bí ti ń ṣì nǹkan pè, ihun tí sì ń pè ní kò fẹ́ nítumọ̀ mọ́ pọ̀lú ohun tọ́lọ́run bá gbé kalẹ̀. Lókùngbà tí yóò gbìyànjú àti kọ kó mọ̀, àyàfi tó bá gbìyànjú tó ṣe ń gbé àṣìṣe wa ń bá a. Ẹ̀rí nítorí àkókò, òkè ọ̀nà fún báyìí, hamza pẹ̀lú ha, ibẹ̀ làwọn ti ń jáde. Tá bá dé àárín méjì ọ̀nà fún, ain àti ha, ibẹ̀ làwọn ti ń jáde. Ain àti ha, ain, ain. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n máa sọ ain, ain, an. Náà ló fà ní tí wọ́n bá fẹ́ gbólóhùn bá ní ain fatha an nínú, tá bá fẹ́ kọ́ an náà máa fi ń kọ́, àbí en fi sọ an. Bẹ́ẹ̀ sì ni an yẹn imú ni, arafi ayin tì ní kì í jáde nímú. A, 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 ayin, ala ayin, wastul halk, àárín méjì ọ̀nà fún ni ayin ti jáde. Ẹ̀rí a, a, ayin, wastul, ẹlòmíràn a, kò ní ìdààmú nú. Àárín ọ̀nà fún báyìí ni ayin ti jáde. Ala ayin, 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 ayin. Bẹ́ẹ̀ fọwọ́ dimú yóò jáde tí nǹkan kan ò ní ṣẹlẹ̀. Ayin, a, a. Ẹni tó bá sọ a, a, kò rí ayin pé o, nǹkan mi ní pè ní ohun tí ò sínú èdè Lárúbáwá. Bẹ́ẹ̀ náà ni ha, ah, ah, ah. Àárín ọ̀nà fún ní ti ń jáde. Ibi tó ń pọ̀ lọ ayin ti ń jáde, ibì kan náà ni wọ́n wà. Àwọn nǹkan díẹ̀ náà ni Ó yàtọ̀ níbi ìròyìn àwọn aráàfin. Tá bá ti wọnú ìròyìn la máa rí ìyàtọ̀ wọn. Tá bá wá kó mẹ́, a bá wá sí ìsàlẹ̀ pátápátá fún ọ̀nà fún. Ibi tí mo ń fọwọ́ kàn yìí, ẹ má fojú òkè wò, ìsàlẹ̀ ni o, nítorí pé inú la ti ń bọ̀ wá sí ìta. Ìsàlẹ̀ pátá ń bí ghain pẹ̀lú kha. Àwọn èèyàn kan máa sọ gain gain gọ̀, bẹ́ẹ̀ kọ́ o, ghain, al-ghain wal-kha, ibi tí àwọn méjì náà ti ń jáde nìyẹn. Ṣé ní gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, iṣẹ́ la máa ń ṣe pẹ̀lú ìgbìyànjú. Lẹ́yìn ìgbà tí yẹn bá gbọ́ àgbọ́yé ohun tí wọ́n ń ṣe lálàyé fún wa yìí, ìgbìyànjú, ihun tó ń pè ní pratique, lílò náà lẹ́gbẹ̀ẹ́ ẹni tí Ọlọ́run ọba bá ní pé kó mọ̀ ọ́n, òun ni máa ń tọ́yàn sọ́nà, òun nìyẹn máa fi ń rí i pé tí ìwọ náà gangan tó bá gbọ́ àlàyé, ó rí i pé tó bá ní tiẹ̀ jẹ́ ń dán ohun tó ń sọ yìí wò, ó rí i pé ó yàtọ̀ sí ohun tó ń pè bọ̀ láti àyìnmọ́yẹ ọdún sẹ́yìn. Ẹ wo ghain lápèjúwe, ghain, báwọn èèyàn bá fẹ́ kọ́ ọ́n ní Faransé àbí ní Gẹ̀ẹ́sì, à ń fi g fi kọ́ tí ń jẹ́ gàn. Bẹ́ẹ̀ èdè gbólóhùn gàn kò sínú èdè Lárúbáwá, kò sínú Al-Qur'an. A máa sọ ag ghain, al-ghain, ghain adnal halq, ìsàlẹ̀ pátápátá fún ọ̀nà fún. Ibi tá à ń pè ní ìsàlẹ̀ ni òkè ọ̀nà fún ni, ìsàlẹ̀ ọ̀nà fún ni, nítorí pé inú ni aráàfin ti ń jáde wá sí ìta. Ìdán ibi a rí ha, kha àti ghain, ibi a rí ha àti ain, ibi a rí hamza àti ha. Àwọn aráàfin mẹ́fẹ̀ẹ̀fà ni, àwọn aráàfin mẹ́fẹ̀ẹ̀fà ni àwọn náà ń jáde ní ọ̀nà fún, la máa fi ń pè wọ́n ní huruful halq, àwọn aráàfin ọ̀nà fún. Tá a bá gbàgbé bàtà ń kọ́ ahkam nun sakina wa tanwin, nun sakina àti tanwin, ìdájọ́ tí ń bẹ fún bàtà ń kọ́ asọ́ngbé idhar, àwọn huruful halq ní bàjá wọn ni hamzun faha thumma aynun ha muhmalatan thumma ghaynun kha almushamatan. Ẹ̀rí àwọn aráàfin mẹ́fẹ̀ẹ̀fà ni ọ̀nà fún ni àwọn ń bá ṣiṣẹ́. Mo rò pé eré ibi tá wà yẹn, ibẹ̀ náà la lè dúró sílẹ̀, nítorí tá bá ní ká kó pọ̀, ká kó pọ̀, ká kó pọ̀, yóò pọ̀ jù wá lọ, àní ríran rí dáadáa. Ẹ̀rí ìdánù agbóhun tí ń jẹ́ makharijul huruf. A mọ̀ ní pé àwọn huruf kan wà tó jẹ́ asliya, tó jẹ́ ìpìlẹ̀. A sì mọ̀ pé àwọn huruf kan wà tó jẹ́ fara'iyya, tóun jẹyọ látara àwọn asliya, látàrí pé kíka alukur'an kò sí lórí ojú kan tí ó hàn sí pípọ̀ nu gbogbo wa. Ení. Èkejì, a mọ̀ ní pé àwọn àyè tí gbólóhùn ti ń jáde ní ẹnu wa ta fi ń ka Quran, ta fi ń sọ èdè Lárúbáwá, orí márùn-ún ló kó wọn jọ. Àmọ́ tá a bá pín gbogbo wọn, 17 ní ó máa jẹ́, 17. Àmọ́ de façon ramassée, nígbà a fẹ́ kó wọn jọ, márùn-ún láàrin wọn pín sí. Nínú márùn-ún náà, a mú àkọ́kọ́ ta pè ní aljauf, tí ń jẹ́ ihòónú. Ihòónú yìí kò lẹ́mọ́ oríkèé kan, kò lẹ́mọ́ àgbẹ̀dú, kò lẹ́mọ́ egungun, kò lẹ́mọ́ ẹran, kò lẹ́mọ́ kí la fẹ́ pè é, bí atẹ́gùn ni, nítorí pé àwọn aráàfin tí ń tibẹ̀ jáde, wọ́n ń bá atẹ́gùn lọ ni. Àwọn náà ni a àbí i àbí u. Tabari wàá tó bá fa dọ́mà, àrí ìyá tó fa kásá, a sì rí alif tó fa fatha. Pípè tó fẹ́ tẹ̀lé ohun ni òun là ń pè ní pípè àtinú àlàfo onú jáde, aljawf. Lẹ́yìn èyí ni a rí alhalq, èyí ni ọ̀nà fún. Ọ̀nà fún yìí asọ́ngbó pín sí mẹ́ta. Ẹ má gbàgbé o, inú ni àràfi tí ń jáde wá síta, ló fi já sí pé ihò onú la kọ́kọ́ sọ. Lẹ́yìn ihò onú, ọ̀nà fún ló kàn. Àyè tó wà lókè jù lọ́nà fún òun ni aksol halq, níbi tí mo fọwọ́ sí. Ibẹ̀ ni hamza pẹ̀lú ha, ibi táwọn ti ń jáde nìyẹn. Lẹ́yìn náà, wastul halq, àárín ọ̀nà fún báyìí, ibi tí ayin àti ha tí wọ́n ti ń jáde. Lókè ọ̀nà fún ní ìsàlẹ̀ ń bí, ibi ni ghain àti kha, ibi tí àwọn ti ń jáde ní. Kí la máa fi mọ àyè tí àràfi ti ń jáde? Aṣọ fúnra wa pé àràfi ní fún rẹ̀ kakọ́ ká fún ní sukùn, ká wá ya ní alif kan ṣáájú alif náà, ká fún ní haraka tó bá wù wá, ó lè jẹ́ fatiha, ó lè jẹ́ kásẹ̀, ó lè dọ́mọ.
Bá a bá ṣe pé ibi tí ohùn bá tán sí, ibẹ̀ ni makhraj, ibẹ̀ ni àyè tí àràfin náà ti ń jáde. Ọba mi, ọba àlekè ọlá tó ní Alukur'an, tó sọ ọ́ lọ́rọ̀, tó bùn wá nígbà ká máa fi ṣe ìbádà, yóò fi Kur'ani kíkà, yóò fi rọ̀ wá lọ́rùn, yóò fi yé wa, yóò jẹ́ àmọ́ kà ní bóyá òun náà ṣe fẹ́ tí yóò yọ́nú sí ọlá ìpè méjì rẹ̀. Lẹ́ẹ̀kan sí, a tọrọ fún gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò yìí, àwọn ọmọ bàbá wa Àríkọ́ṣe, Ọlọ́run bá wa lékún ọlá wọn, má bà dáadáa wọn jẹ́. Àwọn olóòtú wa, àwọn Dr. Abdulrahim, Ọlọ́run bá wa lákìyèsí tiwọn náà, bá wa lékún àlàáfíà wọn, má bà dúkìá wọn jẹ́. Gbogbo wa náà pátá, àkú náwó, àkú gbìyànjú, àkú ìtiraka lójú ọ̀nà ẹ̀sìn Islam. Gbogbo wa náà lájọ jèrè ọlá ìpè méjì Allah. Ojú ta fi ń wò, ojú náà ò ní fọ́ o. Etí ta fi ń gbọ́, etí náà kò ní di ọlá ìpè méjì Ọlọ́run. Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ nílé iṣẹ́ Sunna TV Yorùbá, Ọlọ́run bá wa dáàbò rẹ̀ bò wọ́n, jẹ́ kí wọ́n ní ìlọsíwájú. Àbámọ̀bú má jẹ́ ó gbẹ̀yìn ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Wa salli allahumma wa sallim wa barik ala abdika wa rasulika Muhammad wa alihi wa sahbihi ajma'in. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي